Reels Music.
Yeah, oh. Olúwa ló ṣe yìí o. Wọ́n dúró pé bòlá má gbé gbà o. But wetin go be go be. Ọmọ ìyá mi assistant fees kò dúró tán. No go fall for anybody. Kò sẹ̀dá tó mọ̀lá tọwọ́ kọ. Tọ́pá robi sí mi kò yá jẹ́ tiwọn o. Bàbá ló sọ fún mi pé má ṣe fòyà o. Èmi àríre gbà o. Àmọ́ bíbí re kò ṣe fowó rà. Ọmọ primary school mà ló ń di lọ́yà. Látọmọdé mo ti fẹ́ di singer, ṣùgbọ́n òrìṣà ló mọ̀ṣẹ́ àṣelà. So tẹ̀lé bí afáàjà o. Tọ́ bá sọ fún ẹ pé o lè gbéra o. Ohun tí òye wọn ni wọ́n sọ o. No use today spoil your tomorrow, yeah. Tẹ̀lé bí afáàjà o. Tọ́ bá sọ fún ẹ pé o lè gbéra o. Ohun tí òye wọn ni wọ́n sọ o. No use today spoil your tomorrow, yeah. Ṣe bó lówó lò láyé yòyó? Brother, sister o, máa bá wọn lówó láyé mi o. Ẹ̀ṣà mi àmì o. Ṣe bó lówó lò láyé yòyó? Brother, sister o, máa bá wọn lówó láyé mi o. Mo ṣàmì àmì o. Kí lájú, kí láàrí? Pàdí ṣẹ́ ń pàdí cause of money. Àwọn ọmọ nù ṣe bójú láàrí. Ìfìbẹ̀lẹ̀ fún kíkí lókìyè. Bàbá ṣo ti ń gbọ́ mi o.